Note, views and opinions expressed in the course of this program. Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ọ̀rọ̀ balẹ̀ kan bá lé, ṣé ẹ mọ̀ pé yóò kàn jẹ́jẹ́ mo jókòó mi. Ilé ẹjọ́ ńlá wà lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé bọ́rọ̀ bá kọ òkè tó bá kanlẹ̀, àwọn àgbà ilẹ̀ Yorùbá wọn níbì kan náà là á kọrí ọ̀rọ̀, la máa fìdí ọ̀rọ̀ ọ̀hún lé. Ọ̀rọ̀ tó bá ti déwájú adájọ́ nílé ẹjọ́, tó Ọlọ́run ọba nìkan ló mọ ibi tí igi ẹ̀ tó máa forí sọlẹ̀ sí. Ilé ẹjọ́ ńlá wà lónìí o lórí ọ̀rọ̀ tó ń tẹ̀ síwájú, àmọ́ kí n má bòpò lọlé olóró, ọ̀rọ̀ ti dé ojú ọ̀gbagadè báyìí. Ẹ jẹ́ á jọ lọ, ká lọ sí yàrá àpẹ̀jọ́ níbi tí ìgbẹ́jọ́ ọ̀hún tó ti fẹ́ wáyé, ká lọ gbọ́ kí lẹni afẹ̀sùnkàn, kí ló ní láti sọ, kí lẹni tó gbẹ́jọ́ wá gangan, kí ni tí wọ́n ní láti rò lẹ́jọ́. Nígbà náà bá bá padà dé, á tẹ̀síwájú lórí ní tá a bá bá bọ̀. Ó ti yá, ẹ jẹ́ á jọ lọ.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa, kẹ́ dẹ̀ ṣàlàyé bó ṣe lọ nílé ẹjọ́ lónìí?
So orúkọ mi wọn ni Abọ́lájí Abdulkadir Adémọ́lá Àjàsà Esquire, tí mo jẹ́ agbẹjọ́rò fún Àfáà Òkútagídí àti Ògo Ìlọrin.
Báwo ni ó ṣe ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí?
Èyí tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé ní last week, tí ọ̀sẹ̀ tó kọjá tí a wá sí kóòtù, ilé ẹjọ́ adjourn fún ruling láti ka ruling wọn in respect of bail application Ta lọ́lọ́run. So nígbà tí ó dẹ̀ di èní yìí tí kóòtù jókòó, lọ́ọ̀yà àwa lọ́ọ̀yà tá jẹ́ ti Àfáà Òkútagídí, àwa la kọ́kọ́ announce appearance wa, tí ẹni tó lead wa ń jẹ́ YY Ajíbádé, pẹ̀lú àwa mẹ́sàn-án tó jẹ́ pé àpapọ̀ àwa lọ́ọ̀yà tá appear fún complainant lé ní a jẹ́ 10. Tí lẹ́yìn ìgbà náà ni lọ́ọ̀yà first defendant tí a mọ̀ sí Ta lọ́lọ́run, àwọn náà dìde ni wọ́n announce appearance wọn ní pé àwọn appear pẹ̀lú àwọn méjì kan fúnra tó fi jẹ́ àwọn mẹ́ta. Lẹ́yìn náà ni lọ́ọ̀yà àwa inform àwa lọ́ọ̀yà complainant, a inform ilé ẹjọ́ wípé tó second defendant tó jẹ́ Bàbá Tèdè wọn ò sí ní kóòtù, lọ́ọ̀yà wọn náà, àwọn náà ò sí ní kóòtù. But nígbà tí a sọ yẹn tán, a wá sọ fún ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kí wọ́n revoke bail Bàbá Tèdè torí pé ó jump bail, kò wá sí kóòtù ní èní yìí.
Gbàlérè fi Bàbá Tèdè ó padà farahàn ní ilé ẹjọ́.
Nígbà tí kóòtù ń ka ruling lọ ni Bàbá Tèdè padà dé láfítà gbà tí kóòtù against Bàbá Tèdè. Ó dẹ̀ ní káwọn sureties ẹ̀ kí wọ́n show cause ní kóòtù, reason tí Bàbá Tèdè ò fi wà ní kóòtù. So after tí kóòtù give ruling in that regards ni Bàbá Tèdè wọlé àti lọ́ọ̀yà wọn. So after that ni kóòtù ń ka ruling wọn lọ.
A rí i pé ilé ẹjọ́ ti fún Tani Olohun ní bẹ́ẹ̀lì pé kó máa tà sílé wá ṣẹjọ́. Àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀, ǹjẹ́ ó jẹ́ ohun tí ó ṣeé ṣe fún Tani Olohun?
Ah, nǹkan tó fi kò sí nǹkan tí ò ṣe ṣe. Ó depend lórí bí ẹni tí ó fẹ́ ṣe nǹkan bó bá ṣe lágbára sí. Tágbára ẹ̀ bá ká nǹkan tí ilé ẹjọ́ ní kó ṣe, ó lè ṣe é. Tí ò bá wá ká, àwọn lọ́ọ̀yà náà mọ nǹkan tó yẹ kán ṣe, lọ́ọ̀yà wọn. Ṣùgbọ́n ohun tèmi rí tó jẹ́ nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe, òun náà ni pé àkọ́kọ́, wọ́n ní kí wọ́n provide two sureties, reliable sureties, àwọn onídùúró méjì tí wọ́n ṣe fọkàn tán, tí wọ́n dẹ̀ jẹ́ pé owó tí wọ́n fi jẹ́ ìdúró onídùúró fún Ta lọ́lọ́run òun jẹ́ mílíọ̀nù 5 fún ẹnì kọ̀ọ̀kan. Àwọn méjèèjì wọ́n gbọ́dọ̀ show pé àwọn ní up to ₦5 million ní àkáǹtì wọn. Wọ́n gbọ́dọ̀ provide evidence ẹ̀ ní o, bóyá statement of account wọn pa àwọn ní tó ₦5 million each lákáǹtì wọn. Condition ẹlẹ́ẹ̀kejì tí ilé ẹjọ́ tún fún wọn ni pé àwọn olùdúró yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ń gbé ní agbègbè ilé ẹjọ́, léyìí tó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ máa gbé ní Ìlọrin. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ òun ni pé ìkan láàárín àwọn olùdúró Ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní ilẹ̀ àbí ilé, tí ilé àbí ilẹ̀ yẹn dẹ̀ ní ìwé C of O, tó ní ìwé ìjọba gangan nínú tí wọ́n fi nílọrin bí. So òun ni ara òun ni condition ẹlẹ́ẹ̀kẹta. So condition ẹlẹ́ẹ̀kẹrin ni pé wọ́n gbọ́dọ̀ wá jẹ́ pé wọ́n provide the community leader tí ó jẹ́ community leader, either aláǹgbá, mọ́gàjí, àbí kó jẹ́ dáúdù, àbí baálẹ̀ tó jẹ́ pé ní Ìlọrin ni o, tí ò kọjá Ìlọrin.
Tí nínú àwọn surety yẹn ni ara ti gbọ́dọ̀ rí community leader àbí ọ̀tọ̀?
Ẹ wọ́n lè di nínú àwọn surety yẹn, ìkan gbọ́dọ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó ní landed, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó ní landed property nínú wọn ni o. Ìkejì lè jẹ́ community leader. Ẹni tó ní landed property yẹn gan náà, ó lè jẹ́ òun náà ní community leader.
Láàárín àwọn méjèèjì náà láti gbọ́dọ̀ rí.
Láàárín àwọn méjì Yes, ó gbọ́dọ̀ jẹ́ pé community leader ó wà ní àárín wọn.
Community leader bí olórí ìlú, olórí agbègbè.
Leader. olórí olórí Agbègbè, ẹ̀hẹ́n, ìletò, olórí ìletò kan ó gbọ́dọ̀ jẹ́ láàárín àwọn surety tí yóò dúró fún.
Ẹlẹ́ẹ̀karùn-ún kan. Ok, gbogbo
Mẹ́rin náà kan, ó kó ẹyọ kan.
Ẹ̀hẹ́n, pé nínú àwọn surety méjèèjì yẹn, wọ́n gbọ́dọ̀ show evidence pé wọ́n san owó orí déédéé fún ìjọba Fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State, fún ọdún 7 sẹ́yìn fún ìjọba Kwara State.
Fún bí ọdún 7 sẹ́yìn. Ok, ní ìwòye tí gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ǹjẹ́ ẹ rò wípé gbogbo nǹkan tán kà kalẹ̀ yìí, ó ṣeé ṣe fún Tani Olohun láti kúrò ní àhámọ́?
Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, ó ní pé ó ṣeé ṣe fún Ta Ọlọ́run kó kò ní àhámọ́ tó bá fi lè meet up, tó bá lè ṣe gbogbo àwọn nǹkan tí ilé ẹjọ́ kà kalẹ̀ pé kí wọ́n ṣe yìí.
Ẹ̀wẹ̀, tó bá ṣẹ̀ wá ṣe gbogbo èyí tí wọ́n kà kalẹ̀ yìí, ẹjọ́ tó wà ní májísírèètì, a rí wípé wọn àti fún ní béèlì tàbí kán gba onídùúró fún. Tó bá meet up pẹ̀lú gbogbo ẹ̀ lélẹ́yìí, ṣé ó ṣeé ṣe kán filẹ̀ kó máa lọ sílé?
Ah, gẹ́gẹ́ bí òfin, kò ṣeé ṣe, látara pé ilé ẹjọ́ tó kọ́kọ́, ilé ẹjọ́ tí wọ́n ti refuse bail ẹ̀, òun náà is a court of competent jurisdiction, ṣe understand, and is a court of record, as contrary to táwọn míì sọ pé magistrate court is not a court of record kìíní kan, kẹ́ni ẹ lọ wò fún dáadáa, is a court of record. So bó ṣe wà yẹn, níwọ̀n ìgbà tí wọ́n ti lè ní kán dá padà sí prison di on the 5 tí ilé ẹjọ́ magistrate court ti refuse bail ẹ̀ ń bẹ̀, kò ní lè jáde even tó bá meet up pẹ̀lú bail condition ti upper area court until tán bá lọ appeal against the ruling magistrate court, tí wọ́n bá padà wá fún ní bail, so ló tó free yànyàn.
Tó bá parí
So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ lẹ́ẹ̀kan sí.
So orúkọ mi ò yí padà, èmi ni Abdulquadri Adémọ́lá Abọ́lájí Àjàsà Esquire.
Ọ̀rọ̀ láti gbé yẹn láti ẹnu ọ̀kan lára àwọn agbẹjọ́rò Àáfà Òkútagídí tí wọ́n sọ̀rọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí, àti wọ́n sọ̀rọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí àti bí condition bail Tani Olohun bó ṣe lọ. A ti gbọ́ wípé wọ́n ti fún wọn ní condition márùn-ún tí wọ́n sì gbúdọ̀ tẹ̀lé kó tó di pé wọ́n fún ní bail, tí wọ́n sì gba onídùúró rẹ̀. Àbí ó ṣe ń lọ ní ilé ẹjọ́ upper area ní à ń wò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọjọ́ tòní. Yàtọ̀ sí ìyẹn náà, a tún gbọ́ wípé ní ilé ẹjọ́ májísírèètì, tí wọ́n bá tiẹ̀ meet up pẹ̀lú gbogbo condition, ẹjọ́ sì wà nílẹ̀ ní ilé ẹjọ́ májísírèètì lọ́wọ́lọ́wọ́ tó ṣe wípé wọn ò tíì fún ní bail. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ appeal case ti májísírèètì náà, kí wọ́n sì rí i pé méjèèjì ni wọ́n rí ṣe kó tó di wípé Tani Olohun yóò gba òmìnira tí yóò sì máa tàtílé wá ṣẹjọ́. Bí ó ṣe rí láti gbọ́ nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. BBC Yorùbá náà.